Dẹ́mbàjẹ́ àló ń pọ́n. Ilé ayé burú sí ni, àló ń dára sí ni. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, bàbá gbà wá o.
Ẹ fura o, ẹ fura o, àṣà fura, ó já sí Ẹ fura o,
Òye Ó já síná. Ẹ fura
àjà fura fi jìn.
ló Àgbà tí ó fura dàkídà ní dání. Ọmọdé ẹ má ṣe sásùn para oko torí pé òwe là ń pọ̀rọ̀ náà. Bó bá lọ ṣe kẹrẹ tó láronú, kékeré ló yẹ ká ti pẹ̀ka rókò. Bó bá dàgbà tán á máa béèrè ẹbọ o. Bí kò lè pa ní, tòde ò lè pa ní. Odò tó tójú ẹnì kún ó lè gbé ní lọ. Ó yẹ ẹ fúnra, ẹ fúnra, torí pàṣà ò fúnra ló fi jáná. Ó ẹ fúnra o, ẹ jẹ́ ká fúnra, torí pàjá fúnra ló fi jìn.
Ẹ fura o,
Yeah, ẹ fúnra.
Àṣà fura,
ó já síná.
Ẹ fura o,
Ẹ fúnra, nítorí pàjá òfúnra ló fi jìn. So many things going around the world that could make you cry if you are not careful.
Ṣé wèrè ní Slim yìí ni?
So be careful.
Àdúgbò tí wọ́n dẹ̀ mọ̀ bí kankan láì ṣe pé ọmọ máa lò àdúgbò yìí náà ni. Oh my God.
Hey boy, don't try to look at my face. Get on your news. Get on your news. I say get on your news.
I just came to.
All right, pass me your goddamn phone. Pass me your goddamn phone.
Slim, ṣé wèrè ni ẹ?
Ọmọ àṣẹ dídé dídé.
Báwo ló ṣe máa ń ṣe báyìí náà? Àdúgbò tó mọ̀ pé mi ì mọ̀ bí kankan.
Mo mọ ibo ló gbà wá náà.
Lè fẹ́ fún mi hypertension. Dúró dúró náà, kí la wá ṣe ládùúgbò yìí? Kí ló ń ṣẹlẹ̀? Ó kàn
Ọmọ àṣẹ ni ẹ ọ, má máa ṣe. Wà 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 wà.
Ibo là ń lọ?
Ọmọ tó bá mẹ́nu ẹ̀ ní wá bí. Trust no one in the street. Oh, yeah. Ọmọ tó bá mẹ́nu ẹ̀ ní wá bí. Ó pọ̀ bí ẹ̀pẹ́, má lọ ṣe bí dẹ̀pẹ́, tóró máa mú ẹ lọ́dẹ̀. Ọ̀dẹ̀ náà like àwa ń bẹ ní street, street gangan láti ń gbé ṣiṣẹ́. Ooh, àwa ń bẹ ní street, iṣẹ́ ajé ló sọmọ nù yòókù. Má lọ wá, má lọ wá, má lọ wá. Ìwọ máa ṣe kó má lọ forí káṣá. Ó ó má lọ wá, má lọ wá, má lọ wá. Ìwọ máa ṣe kó má lọ forí káṣá.
Kí la wá ṣe bí? Báwo kí la wá ṣe?
Ilé Olúwa mi.
Pé kí ló ṣẹlẹ̀?
I want to see my shop.
Say wetin happen?
Slim, what are you doing here?
I want to see my shop.
You ain't got appointment.
Come now.
Move!
Slim! Who are you? I'll break your ball. Who he?
Slim, kí ló ṣẹlẹ̀ náà?
Abeg, calm down now. Abeg, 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 abeg.
Who are you?
Friend, I'm a friend. Ah,
get out of here! Slim, eh? You know I'm just joking, eh?
Where my Shade?
Let's go inside, eh?
Iṣẹ́ ajé ló sọmọ nù lóko.
Wetin I do?
You think I'm joking, eh?
Wetin I do again now?
Ìwọ mọ àṣẹ kó má lọ forí káṣá.
Abeg, abeg, bros, abeg.
Boss, eh? Which one you want me I break, eh? Left leg or right leg or both?
Slim! Ìwọ, you are messing with my money.
Ah, Baba, I no late now. You know say I be loyal boy to you, Baba mi, abeg. I use God beg you, Baba mi.
Slim! Always a consequence for this. Ò ń pẹ́ pẹ̀lú owó mi, àbí?
Baba, I dey hustle for this money since. I use God beg you. Even the money wey I bring now, e don complete, Baba mi. Baba mi, the money don complete oh. Baba, the money don complete. E even pass am sef because the package wey I wan collect now na double. I pay down payment. I use God beg you, Baba mi. Baba mi.
Ashanti, confirm the money.
I dey hustle since na, Baba mi.
Ashiri. All right, nice one. Now that we have the money now, eh? Ashanti, sọ fáwọn boys. Kan get double deliver fún ọmọ wa náà ni, ó ti yẹ. Slim, next time tó bá late pẹ̀lú owó mi, ikú ni o, ikú lè rí ẹ̀ṣẹ̀.
Baba, you know say Baba, you know say I be your loyal boy now.
Ikú ni o. Slim!
Ah! Baba, wetin happen again now?
Ìwọ mọ àṣẹ kó má lọ forí káṣá. No darling in the street.
Baba, wetin I do now? Baba, calm down, abeg.
Guy, kí ló ṣẹlẹ̀ nínú bẹ́ẹ̀?
Ah, ṣebí wèrè tí mo dúró tì, bọ̀bọ̀ wèrè tó wà ń ta yẹn. Ah, ó ní ká ta card, mo dẹ̀ ní okay, as normal boys to boys, ta ká sáré ta. Kí ká tó wí ká tó fọ̀, ó jago mi. Ó jẹ ring mi, wèrè tún gba chain lọ́rùn mi. Ìgbà tẹ́mi wá fẹ́ jẹ, bó ṣe bẹ̀rẹ̀ sí ní bá mi fà á ní ẹ̀ tó lẹ káàdì mọ́ mi. Ah, kí ló fẹ́ fa gbogbo yẹn? Mo dẹ̀ fún lóhùn.
Bọ̀bọ̀, ilé ikú ni bí o, ilé ikú ni bí báyìí o. Ká ní kò ṣe first alarm tí aláyé o, eegun wèrè yẹn pè lẹ́yìn bẹ́ẹ̀. Ọmọ pàṣẹ wa ti yìnbọn fún mi bẹ́ẹ̀ náà.
Ọ̀gá, gbàgbé jàre, gbogbo first alarm, ṣebí tó pé àbẹ́tẹ̀ wọn lọ́wọ́. Ah, tó bá wá sábẹ́tẹ̀ tiwa, ṣọ́ lè bá wa fà á ni.
Àbẹ́tẹ̀, àbẹ́tẹ̀, àbẹ́tẹ̀ ló ń pariwo, àbẹ́tẹ̀, àbẹ́tẹ̀. Olófo ni ọ bọ́ yìí o, olófo ni ẹ o, olófo ni ẹ o.
Ọ̀gá, fi yẹn lẹ́jà rẹ̀.
Lájú ẹ nílùú òyìnbó kó má bàa forí sọ́gbó. Níbo ló mọ̀ tọ́lọ́kọ rẹ̀?
Ṣé èmi ló dúró mọ́? Ṣé èmi ni mo bá sọ̀rọ̀ tó dúró báyìí? Ẹ tí o bá ṣe pé tó kí ló ṣe? Tí o bá ṣe pé ti tàfà tí mo jẹ, ṣé irú ẹ̀ ìgbà táwa kékeré, ó máa ń mọ iṣẹ́ náà, kí ló mì? Kí ló mì?
Bàbá Toyib, ẹ máa lọ, ẹ máa lọ.
Get out of here! Idiot! Idiot! Idiot ọmọ yìí náà!
Kí ló ṣẹlẹ̀?
Bí mo yẹ bọ̀ láti ibiṣẹ́, àwọn akẹ́kọ̀ọ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, wọ́n ní àbúrò mi, wọ́n tún ti lọ́jà, irú ẹ̀mí sọ nìyẹn, gbogbo ìgbà, tó fẹ́ pa mí ni, tó fẹ́ pa mí ni.
Ah, oh, Uncle Toyib. Báwo ló ṣe máa jà kiri l'Amẹ́ríkà for that matter? Ẹ̀yin tó bá lè dọ̀rọ̀ ọlọ́pàá, ẹ wọlé léyìí.
Yes now, nǹkan tí mo sọ nìyẹn now, ṣé lè mú ìwà l'Amẹ́ríkà, mi ò fẹ́ wàhálà láti mọ́ṣáláṣí wá sílé mi lọ síbi iṣẹ́, nǹkan tí mo fẹ́ pẹ̀lú life nìyẹn. I don't want problem, ìwọ idiot, mi ò fẹ́ problem.
Ṣé o tí ní headache báyìí?
Oh my God.
Ah,
oh my God.
Ah, ọkọ mi, ìwọ dẹ̀ ló fà á o. Ìwọ ló fa ọ̀rọ̀ yìí. Imagine pé bó ṣe máa ń ṣiṣẹ́ tó.
Báwo mo ṣe fà? Báwo mo ṣe fọ̀rọ̀ yìí? Kí ni mo ṣe tó jẹ́ mi mo fà?
Farabalẹ̀, calm down. Bí mo ṣe máa ń travel kiri tó ń ṣiṣẹ́ back and forth, ó need irú stress báyìí. Imagine you coming here and say it's not going to work. Mo ti sọ fún yín, ẹ dá brother Toyib padà sí Nàìjíríà. I told you, tó bá dẹ̀ pé you don't know how to do it, bóyá kẹ́ ẹ sọ fún wọn wípé ẹ fẹ́ lọ vacation. Mo rí kẹ́ máa fi wọ́n sílẹ̀ ń bẹ̀. And you cannot continue like this.
Sórí ìgbà mi báyìí, Ṣe ló máa ń dà pé kí n fún lọ́rùn mi? Àní nǹkan kékeré báyìí kí má ti ṣe kankan láti máa sọ fún ẹ̀gbọ́n mi, Ibrahim dá padà sílé, Ibrahim dá padà sílé. Bí gbogbo yàrá ya ìbùkún wá sí Amẹ́ríkà.
Toyib, ó jẹ́ máa tọrọ astagfirullah. Ṣùgbọ́n pé ìfẹ́ tó ní sí ẹ báyìí ló jẹ́ kó máa bá ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Tí ọ̀rọ̀ yìí bá di ọ̀rọ̀ ọlọ́pàá, gbogbo wa báyìí ló bá wọn.
Ẹ̀yin jẹ̀bi tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ mi. Àbí kí ló ń sọ, kí ló ń sọ ń sìn? Anyway, ìyẹn ò tẹ́ ẹ̀kọ́ yín mi. Ṣé máa kọ́ ní mo fẹ́ bó ṣe ń sìn? Fẹ́ kó bá mi lọ sínú kitchen yẹn, kó bá mi tẹ̀bà. Because oúnjẹ tí wèrè yẹn ṣe mi ì lè jẹ, kó má sì lọ fògùn sóúnjẹ fún yàn. Mi ì fẹ́ kún kékeré o.
Àwùsùbìlà, kí èmi kí wọnú kíṣìnì ẹ̀gbọ́n ẹ̀ tíyàwó wà nílé tó ń dáná níbẹ̀, kí n lọ bẹ̀ kí n lọ tẹ̀bà. Mi ò lè ṣe o, mo ṣe wáyé máa lọ kíṣìn, máa bóúnjẹ tèmi. Èyí tó sè ni o, máa bu tiẹ̀. Tí wọ́n jẹ́ yẹ, wàá bá mi kíṣìn.
Ní kí ni? A jẹ́ pé ìwọ nìkan ló máa dá jóúnjẹ yẹn lọ́bù aláṣejù. Mo ní mi ì jóúnjẹ, ṣé tipátipá ni kí fi jóúnjẹ ni? Ah, máa kó èmi tí mo sì yọ̀hún tí mi ti jà yé kí wá kókó oró.
Ayé ń dorí kodò, a ò mọ̀, a ò fura, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n. Ilé ayé burú sí ni, àló ń dára sí ni.
Babe, how far me rí bag toilet?
Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló
Ó ló wà.
lábẹ́ ọ̀run, bàbá gbà wá o. Ẹ fura o, òye ẹ fura o.
Sọ̀rọ̀ náà, gbogbo ọṣẹ mi, toothbrush rẹ̀ ló wà. Ló wà.
Ẹ fura o, ajá fura o. Àgbà tí ó fura.
Is it because I'm traveling?
Oh, because you're traveling. Oh, so you know. You know that that's what's wrong. Eh? O dé táìdé nísìn látàárọ̀ tó ti lọ síbi iṣẹ́, o dẹ̀ dé next thing, o gbé box, o ló ń lọ síbi kan, o ń lọ sí boxing, o kìíní kan kìíní kan. What kind of thing is that? Jọ́ torí Ọlọ́run, ṣé èrè ni mí ni? Ṣé mo jọ bèbí ni? Ṣé o kò máa gbé bí sílé máa fi mi ṣe decoration ni? What is all this now?
Take it easy. Take it easy, babe. You know this is not my fault. Ọ̀rọ̀ ṣe là ń sọ yìí. Ṣàdédé ni Davido ṣe live video lẹ́yìn. Ó lóun bọ̀ ní Boston. Bọ́gà mi ṣe rí lọ́gá mi pè mí straight pé kí n wá bí mo ṣe máa meet Davido, bóyá a lè ṣe nǹkan kan lẹ́yìn. Gbà tí mo dẹ̀ ná sí tí mo DM ẹ̀, ó dẹ̀ sọ pé oh, of course, pa lè ṣe club appearance kan lọ́la. You understand? I have to go. And I didn't really want to go. I swear to God I tried. I swear to God I didn't want to go. Mo ti ní kọ́ rán Latif lọ, wọ́n lé mi àti Ẹlájọ máa lọ. That even blew my mind. Babe, I swear to God, ìwọ náà máa wò. Listen, this is a platform. And this is an opportunity. It's an opportunity because if I pull this off, it's a bigger platform for us. Because gbogbo àwọn upcoming artists ta ní yẹn, we're giving them a platform. Once Davido does this with us, we have bragging rights on the streets. Please, babe, listen, you know I love you very much. I do. And I really don't want to go. I want to be with you, but I have to. It's work. I'm sorry, okay?
Okay.
Are you gonna take me to the airport?
Okay, mo ti gbọ́. I will, I will.
Thank you.
But okay o, ilé ìtọ́ wa ń lọ nísìnyí. How many days?
Ah, eléyìí ò ní pẹ́ now. This one is not gonna be like the rest. Tá bá ti ṣe show yẹn tán, màá láti dúró rí láti torí láti ló máa ṣe everything pẹ̀lú David. Bí i 6 days.
Ah! I said it.
Babe, babe! Babe!
Oh, okay.
Ó mọ̀ kó ló ṣe máa send ẹ.
Okay, cool. Ó ṣe.
Yeah. Omo, guys, I still dey vex for that stunt wey that idiot make play that day.
Aláyé jókòó jọ.
Àdúpẹ́ pé kò fo orí ẹ̀ dànù.
Afọ orí ta ni?
Ọ̀bọ lágídí gan-an, you too get agídí na.
Man, no mind am, no mind am. Ó máa ń bẹ́ gan, ó ti máa ń bẹ́ jù.
Wetin T-boy do again?
Ọmọ boy ló ń bẹ́ lọ́dọ̀ màṣá ni ṣá.
This guy, you too like wahala.
Agídí yẹn náà ni, ìyẹn agídí too much. But obituary yẹn náà bá kọ́ rí o. Dẹ́n jẹ́ tán kankan tọmọdé bá kú, gone too soon nìyẹn o. Tágbàlagbà bá dẹ̀ ti lọ, rest in the bosom of the God ni o.
Ṣé wèrè ni ẹ ni? Ìsọkúsọ ló ń sọ lẹ́nu.
Bọ́bọ́, àbátọ̀ yìí bá sọ tí.
See, Slim, I don tell you say if I don dey with you, make you no dey call me Toyib. O tún wá ló ń fà fast, kí ló fẹ́ fa gbogbo yẹn? Dey call me T-boy.
Ẹ wo, ẹ̀yin guys, ẹ ní sùúrù nù. Kí ló ń ṣẹlẹ̀ lálẹ́ yìí? What's up? Mickey, what's up with your club tonight?
Everywhere don set tonight already. Now make we just fall in.
Okay, kò sí problem.
See, all that one wey dem dey talk, àwọn ọlọ́mọ. Èmi ò fẹ́ gbọ́ pé babes no dey this night.
You no worry. The girls don dey, they full everywhere.
You don dey talk am tey
Girls dey tonight.
You know wetin happen? Ẹ mọ̀ ọdún ṣẹlẹ̀. Alẹ́ yìí, alẹ́ iṣẹ́ ni. We have a lot to do. Gbogbo àwọn ọjà tá a fẹ́ tà, you baby, you have a lot to do tonight.
Got you.
70% gbogbo àwọn ọjà yẹn. Abeg, at least 70%. Abeg, no dulling. I need money gan. You said we need, you know say we need money.
No problem.
Call me Gypsy Debo. Call me Gypsy Debo, yeah, yeah. Gypsy, Gypsy. Nǹkan tó wọ́n máa dálẹ̀, apá òdẹ níkà. Nǹkan tó wọ́n máa dálẹ̀, apá òdẹ níkà. Wọ́n lówó ní kókó, má lọ́nà gẹ̀rẹ́ o. Kò rọra wá wó, kò má lọ yẹ gẹ̀rẹ́ o. I must to get money dandan ni. I must to get rubber dandan ni. I must to get money dandan ni. I must to get rubber dandan. Nǹkan tó wọ́n máa dálẹ̀, ṣẹ́ẹ̀rí abẹ́ orí. Nǹkan tó wọ́n ti dálẹ̀, ṣẹ́ẹ̀rí abẹ́ orí. Yeah. Some of my mates still dey hustle. Some of my mates don dey bubble. Me I still dey try dey put in mọ́mọ́sì. I dey pray to my God Muhammadu. Olówó láyé mọ̀, àwọn tó jáyé mọ̀ra wọn. Olówó ṣayé pọ̀, àwọn tó jáyé mọ̀ra wọn. As I dey go, I just dey look. As I dey look, I just dey sense. As I dey sense, my eye dey chook. 'Cause I know say my time dey come. As I dey go, I just dey look. As I dey look, I just dey sense. As I dey sense, my eye dey chook. 'Cause I know say my time dey come. I must to get money dandan ni. I must to get rubber dandan ni. I must to get money dandan ni. I must to get rubber dandan. Nǹkan tó wọ́n máa dálẹ̀, apá òdẹ níkà. Nǹkan tó wọ́n máa dálẹ̀, apá òdẹ níkà. As I dey try to make money, some people don dey wonder. As I dey try to make it owó, some of them dey come dey wonder. Ọwọ́ epo lára yé ńlá, wọn ò bá ní látẹ̀jẹ̀. Wọn kẹ̀ mọ̀ polúwa ló ń ṣọlá, mò ń jayé mi jẹ́jẹ́. As I dey go, I just dey look. As I dey look, I just dey sense. As I dey sense, my eye dey chook. 'Cause I know say my time dey come. As I dey go, I just dey look. As I dey look, I just dey sense. As I dey sense, my eye dey chook. 'Cause I know say my time dey come. I must to get money dandan. I must to get rubber dandan. I must to get money dandan. I must to get rubber dandan. I must to get money dandan. I must to get rubber dandan. I must to get money dandan. I must to get rubber dandan. Ọgbọ́n ọmọ kékeré ti dolówó kalẹ̀ o, wó kalẹ̀ o. Could I say they are feeling on it? All is just for the money. See wetin money don cost. Gbege money don cost, yeah. Fuck it. Yeah, fuck it. Money don cost, yeah.
Àwa ń bẹ ní street, street gangan láti ń gbé ṣiṣẹ́. Ooh, àwa ń bẹ ní street.
Tonight,
Bossman.
Iṣẹ́
kí ni update?
Baba, ó àwọn kòkó yẹn, mo ti confirm ẹ̀ 100%, ó wà ń bẹ̀, confirmed.
And you, Rita?
Yes, boss. A ti deliver last batch fún Madam Teacup. Yes, boss.
Good job, guys.
Hey, boss. Ray miss last payment. One more visitor.
Ashanti, no. Let's give him another week. Guys.
Yes, boss.
We're having shipment tonight.
Àṣà.
And I want you guys to get ready. Okay?
Yes, boss.
Àwa ń bẹ ní street, street gangan láti ń gbé ṣiṣẹ́. Ooh, àwa ń bẹ ní street, iṣẹ́ ajé ló sọmọ nù bí òkú. Máa lọ wá, máa lọ wá, máa lọ wá. Ìwọ mọ́ àṣẹ kó má lọ forí káṣá. Oh, oh, máa lọ wá, máa lọ wá, máa lọ wá. Ìwọ mọ́ àṣẹ kó má lọ forí káṣá. No darling in the street. No gawking in the street. No slacking in the street. Ọmọ tó bá mẹ́nu ẹ̀ ní wá bí. Trust no one in the street. Oh, yeah. Ọmọ tó bá mẹ́nu ẹ̀ ní wá bí. Ó pọ̀ bí ẹ̀pẹ́. Má lọ ṣe bí dẹ̀pẹ́. Tóró máa mú ẹ lọ́dẹ̀. Ọ̀dẹ̀ náà like àwa ń bẹ ní street, street gangan láti ń gbé ṣiṣẹ́. Ooh, àwa ń bẹ ní street, iṣẹ́ ajé ló sọmọ nù bí òkú. Máa lọ wá, máa lọ wá, máa lọ wá. Ìwọ máa ṣe kó máa lọ
Ṣé kò yé mi mọ́ ń sìn o? Wo time now. Ah, mi ò rí sí, ó ti ń pẹ́, ó ti ń tọ́ṣẹ́ o. Ó kàn ní kí n ní sùúrù ni tí màá ṣàbá lọ béèrè wá ru time báyìí, kí ló fẹ́ ká lọ máa sọ? Àbí ṣé ìwọ wo time ni? Ṣé ò rí weather ni? Ah, ó ti ń tẹ̀ náà látẹ̀kọ́, ìbò ló ti ń bọ̀ tó ń pẹ́ tó tó yẹn, kí ló ń ṣẹlẹ̀ gan? Ah,
My guy, light up.
Light up, ṣọ́run ló ti ń bọ̀ ni. Mọ̀járe, láìka ẹ̀kọ́ wà ń sìn gbà. Omi lẹ́nu. Tó tún pè mọ́ ni pé náà pé.
Yeah. Láti confirm wọn, ọkùnrin kan, obìnrin kan, wọ́n ṣe ké confirm. Yeah. All right.
Ó yá, mo ti dé.
Ìwọ retí àlejò. Madam tí kàṣà bí kí n tá béèrè dá.
Wá wá wá, ṣé mi ìjọ Madam Teacup? Tọ́mọ wa Madam Teacup bóyá ìyá kan ni. Àtìgbà tẹ́ ti débí ni mo ti mọ̀. Àwọn boys mi dẹ̀ ti fún mi information ní pé ẹ kì í ṣe ké.
Ẹ àti gbọ́ngà yẹn. Ṣé a máa ṣe business àbá ṣe business?
Business wo? Business wo? Gbẹ́nu sàn bọ̀ lọ ní ẹ̀mú kan bẹ́ẹ̀ ṣe é kọ́ ẹ̀.
Ó ga ọ. Ẹ fún wa lówó ń gbà yẹn. Ó pẹ́ ń dọṣẹ́ ọláyé òtútù ṣáwá ń bì náà.
Ṣọ́ọ̀ṣì ẹni ẹni ṣọ́ọ̀ṣì ó fẹ́ gbà ọjà mi dà.
Ọláyé wa, owó yóò pé náà, kí ló ṣẹlẹ̀ ń bì?
Ṣọ́ọ̀fẹ́ àbọ̀fẹ́. Bẹ́ẹ̀ mi ṣe máa ṣe tèmi nìyẹn o. Ọ̀gá yín kan tó jẹ́ máa ṣe àpọ̀ bí mo máa ṣe fún nìyẹn.
Ó ga ọ.
Mo dẹ̀ máa confirm kíní tí kíní yóò bá legit tí ń bá yín, máa fi ẹ̀jẹ̀ yín máa fi wẹ̀.
Mẹ́ẹ̀ẹ́dọ̀.
Ah, níṣẹ́ ni mo yẹ kó máa kó everything lọ.
Everything?
Ah, ó tún sọ kí ni mo fẹ́ ṣe nígbà tó ti jẹ́ pé ó ti bà everything jẹ́ already. This has been done now. So kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe mọ́ pé a máa ṣe kí ni.
Jọ àbíbá, kí ló expect kó ṣe? Kápẹ́ńtà ló gbàṣọ fún, kò kí n ṣe tailor.
Well, yeah.
Ọ̀rọ̀ ọ̀rẹ́ mi dàbí what I ordered versus what I got.
You got it.
Ẹ kú ìjókòó. Mo ti bá ń ṣe gbogbo nǹkan tẹ́ni kí n bá ń ṣe ní kitchen.
Oh, yeah. Oh, okay. That's good.
Ṣé tún ní any other thing?
No. Ó ti wà okay.
Okay. Èmi fẹ́ máa lọ sí mo níṣẹ́ lọ́la.
Okay.
Alright. Alright, ó dáwọ̀ ma.
Alright.
Ẹ bá mi kí Uncle Ibrahim.
Ó wá lọ́la o.
Ah, yes, ma.
What a nice girl.
Tí ẹ̀gbọ́n náà, ọ̀rẹ́ mi, Uncle Ibrahim ńkọ́?
Ibrahim.
Ó ṣe díẹ̀.
Ibrahim. Ibrahim ṣá. Ibrahim ti travel.
Wọ́n tún ti travel. Ah, bọ́ kí ló táwọn máa ń ṣe bẹ́ẹ̀ yẹn ná? Àwọn òkò kì í fẹ́ jókòó sílé pẹ̀lú ẹ̀ rárá ni kọ́ ikán ilé tí mo kì í ta wọ́n jìṣà.
Oh, okay. Ṣé wọn pé this time around, 2 weeks. 2 weeks gbáko ló máa lò.
Ẹ́ uh-uh. 2 weeks is too long now. Kí ló ṣẹlẹ̀? Ah, ga ọ pẹ̀lú ọ̀rẹ́ mi. Owó ọmọ kan tó máa ṣe. Wá tó ṣe pé ọkọ ẹ jókòó kẹjọ sọ̀rọ̀ like lọ́kọláya, kẹsàn lára ara yín, kò dé bá wọn sọ gbogbo ẹ̀, kó jẹ́ kó mọ̀ pé o ò lè cope mọ́.
Wọ́n, mo ti bá Ibrahim sọ̀rọ̀, mo ti bẹ̀ ẹ́, mo ti ké, mo ti pariwo, kò sí nǹkan tí mo ti threaten ẹ̀, kò sí style tí mi ò tí try. For where? Sórí iṣẹ́ yẹn náà ni. Kò gbọ́.
Hey! Àbíbá, Àbíbá, mò ń sọ fún ẹ, mo máa ń sọ fún ẹ, wò kì í fẹ́ gbọ́. Kí ni problem ẹ náà? Jọ́ torí Ọlọ́run, kí ni problem ẹ? Ṣe fẹ́ parẹ́ dànù torí ọkùnrin kan ni? Ṣé o ò lè bọ́ sí street bẹ́ẹ̀, kó mú ìgbẹ́, kó fọ́, kó padà sí street ní, kó flex, kó enjoy life ẹ? Kí ló ṣe é? Wọ́n gbẹ síbí báyìí tí wọ́n gbẹ sínú ilé, wọ́n gbẹ síbẹ̀ bí èṣù, bí bench warmer. Inú ẹ̀ ń dùn, orí rẹ̀ bí ìyàwó lé nìyà bí ọkùnrin ṣá. Ọkùnrin ò sí nínú dictionary mi. Ṣé mo wà yìí, ọ̀rọ̀ ọkùnrin ní ìgbésí ayé mi, èjìká ni mo máa gbé wọn sí. Tó bá ti ṣòṣì báyìí, máa ń yẹ̀ wọ́n dànù báyìí. Èmi ò wá yóò ṣì rárá. Ọkùnrin níbi tó wà yẹn, ṣe mọ̀kàn tó ń ṣe? Ṣé o mọ ọkọ tó ń ṣe? O jókòó síbi àyè tí o wà bẹ́ẹ̀ yẹn, o ti sọ wẹ́ẹ́ darúgbó. Òun ó jẹ́ enjoy life ẹ̀. Life is too short o, kó má kú dànù torí ọkùnrin wèrè kan.
Kẹ́mi, Kẹ́mi.
Tí o bá gbé gbogbo ẹnu ẹ̀ yamayama rúnrún yẹn sàn, sórí tí mo bá dìde tí mo wà tí mo bá bù ẹ̀, kí ni problem ẹ náà? Kí ló ń ṣe ẹ́? Ẹjọ́ ẹ̀kọ́ ó ṣe máa rí èjìká gbé sí. Ṣé wọ́n ready àti máa rí ni? Ó níranù rádaràda òṣì. Owó jàre ọ̀rẹ́ mi. Ìwọ ni mo ní bá sọ̀rọ̀, má gbọ́rọ̀ sí ẹlẹ́nu razor jàtijàti ń sọ. Ṣó rí pé ọkọ ẹ̀ kẹjọ sọ̀rọ̀, then kó make sure pé òun pray dáadáa and everything will be fine.
Ṣé jàre ọ̀rẹ́ mi, ó ṣe. Thank you.
Ṣé jàre ọ̀rẹ́ ibi tí màá wà náà nì tí màá máa gbọ́ gbogbo ẹ̀, ojú yín náà ló máa ṣe ilé tètè.
Kẹ́mi, Kẹ́mó, wo, ó ti tó ẹ ṣe, èmi fẹ́ lọ sí fried rice, ṣé má jẹ́?
Á jẹ àbò máa rí bí rè. Kí ló ti gbé fún wa láti bàtà ti débi? Èmi á jẹ òun ò lè sọ tí.
Wàá ṣe kí ni? Wàá jẹ nínú ilé onílé, nínú ilé ọkùnrin. Ṣé wọ́n sọ pé ó lè jẹun nínú ilé ọkùnrin kan? Níyẹn ẹ̀wọ̀ ẹ̀.
Ilé ọkọ ọ̀rẹ́ mi ni mo wà.
Àtẹnu.
Wàhálà ló bá yìí. Jọba mi mú mọ́ọ̀tì kó jọba mi mú kó igi ní kó fẹ́ kó bá ẹ̀wọ̀n lò ó. Problem náà nìyẹn.
Ẹ dúró, ẹ ṣọ́ pé the real thing lélẹ̀. Aláyé máa lọ jàre. Ẹ má fuck me up, this is the real thing, right?
Ní sùúrù, ní sùúrù náà, calm down. Ah, a lè máa ṣeré ń bí.
Ó mọ pa wá gé díẹ̀ mi bàá láyé kí n pín owó jàre.
Gbẹ́sẹ̀ náà, kí ló ń ṣe?
Ó yá, ṣe wúwo kakó mi owó pa yọ yọ ṣe ni. Ó yá yá lọ.
Hey, hello. Yeah, what's up? Yeah, I'm alright. Good. No. Anything Mexican connect right now? No. I can't deal with them. Mi ò lè bá wọn ṣe. They are too aggressive. No. Sorry, no, listen. Jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Ṣọ́ra àwọn American connect tí mo bá ṣe ń sìn, ó ti pay mi.
Ó pè mí gan. Nice one, wàá ṣeré. That's a good one. Okay, I really appreciate your concern about this business. All right, guy. We'll talk later, okay? Nice one. Bye.
Masha. Masha.
Babe, what's up?
What go on? What go on now?
Babe, what happened?
Promise me we'll get that now now, Masha.
Babe, all these things you are talking about, ó dàbí pé o understand. Torí tí ẹ ló yẹ kí n máa ṣiṣẹ́ back to back báyìí so we can get a lot of money. Kó tó dé pa retire. A lè sọ pa retire without having a lot of money. You know how it is. Wọ́n náà mọ̀ pé mi ò kí ń ṣiṣẹ́ báyìí. I don't work like this. Ètí mò ń gba àwọn deal tó yẹ kí n gbà yìí, I'm doing all this thing because of you. So màá lè fi take care after the whole stuff. Try to understand, babe, okay? I give you my word, everything will be okay. It's gonna be over very soon. I mean very soon, okay? No, worry. Everything will be alright, okay? Okay.
Ẹ jẹ́ ká fura torí pàjá fúnra ló fi jìn. Ẹ fura o. Yeah, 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 fura.
Ta ló ń pè? Kí ni ó pẹ́ nìkan kan? Ojo burúkú.
Hello? Hello, what's up? Òde sọ, hello, òde sọ.
Ẹ ọ̀bẹ nìkan kan sọ̀rọ̀ gbé fóònù lé ọ̀dẹ̀.
Yeah, what's up?
But báwo lè ṣe máa ṣe báyìí now? Ẹ tí ẹ lè pè mí pé ń bọ̀ níbí báyìí. No calls, nothing. Ẹ kò wá just like that. What if I'm not at home? Tí mo bá sílé ńkọ́?
Jọ̀ọ́ má bínú, níbo ló fẹ́ lọ? Mi ò mọ̀. Mọ́ṣáláṣí ní ẹ̀ ò lọ bì kan náà, ṣé ìwọ máa ń jáde níyàwó àfààní ẹ̀? Ilé náà fìdí ẹ̀ kalẹ̀ sí ká. Bàbá wa yẹ ká. Kò síbi kankan tó fẹ́ lọ, ṣáà wò mọ́ ẹni. Dandan ní kábíyá ilé. Má bínú ọ̀rẹ́ mi.
Kò ń ṣẹjọ́ ẹ̀. You guys are so lucky. Ẹ kò wá lucky pọkọ mi ò sí nílé tàbí àbúrò ọkọ mi. If not, sórí ìta yẹn ò lè máa dúró sí.
Ẹ́ nínú òtútù, nínú òtútù, ìwọ náà ò ní ṣe bẹ́ẹ̀. Náà ò ní ṣe bẹ́ẹ̀ ló ò ní fẹ́ forí ọkà ọmú náà, oṣù máa ti wá sínú òtútù torí pé kí ló ṣẹlẹ̀? Ìwọ ló fàáfà náà. Àwọn ò fàáfà wa gba àṣẹ bàtà ò fàáfà àrẹ́dí àti máa rí ibi tá máa ní afẹ́fẹ́ àfà. So ìwọ problem ti tiẹ̀ nìyẹn torí mo mọ̀ kí street ní ẹ tẹ́lẹ̀. Mi ìmọ̀ reason tó ṣe déédéé wò pé òkè ọkọ̀ déédéé fẹ́ di ẹlẹ́hà òṣì kan kò yé mi sí. Ó jọjọjọ mi ò ráyè òṣì o.
But dúró ná, babe. Kí ló ṣẹlẹ̀? Wetin happen kankan náà? Eh? Ṣé bí town girl ni wọ́n náà? Wọ́n náà máa ń jáde tẹ́tẹ̀lé náà, ó dẹ̀ wá dé super sí embarrass òun insult wa. Kí ló ṣẹlẹ̀? Wetin happen?
Ìjọ ọ̀rẹ́ mi bá mi sọ fún bá mi rán létí wípé street ní tẹ́lẹ̀, street làwa náà. Yeah, mi ì mọ problem ẹ, ìṣòro ẹ gọgọgọgọ mo ní láti mọ̀. Anyway, fún mi lóró o, mo fẹ́ ṣáyó.
Ah, fẹ́ mú òróró. Wo, mo ní gallon òróró nínú kitchen. Wọ kitchen lọ kó lọ gbó òróró.
Ah, okay. Nǹkan tó ń try láti sọ fún mi nísìnyí ni pé o ò ní òróró àbí? Okay. Mo mú ẹ wá ni. Mo mọ̀ pé ẹ lè ní. Mo smart gan. Èmi mọ̀ nǹkan tí mo ń ṣe. In fact, bí mo ṣe wọlé mo ti ráyè jẹ́ sí mo mọ̀ pé nuisance ni mo máa ro tó ṣì ní. Ọ̀rẹ́ ẹ wò rè. Ẹ wò rè.
Kẹ́mi.
Ṣé o sì? Mo mú ẹ wá ni, mo mọ̀ pé ò ní fún mi. So, ọ̀rẹ́ mi, ó ní. Bá mi rí o. Ṣé ọ̀rẹ́ mi, ò ní wáyé.
Bá mi lè jàre.
Àwọn tí kì í jù ló máa rí. Ẹ kó rí òkun. Ọmọ tó ń sọ ṣe rádaràda.
Kẹ́mi, kí ló ń ṣe náà? Kí ni gbogbo jákujàku yìí náà? Báwo ló ṣe máa gbé ọtí wá sínú ilé mi? Irú ìwà wo lélẹ̀? Dọ́lápọ̀, Dọ́lápọ̀.
Dúró ná, o ò ní cigarette nílé, like smoke àbí báwo?
Ah.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kí lẹ̀ṣẹ̀ mi? Kí ló tó wọn ojúmọ́ mi tó tó báyìí? Kí ni mo ṣe? Kí ni nǹkan tí ayé tí kí ni nǹkan tí mo ṣe táyé ò ṣe rí? Ṣé mo pààyàn ni? Ó torí mo gbọ́ tí wá sínú ilé ẹ̀sìn torí mo dẹ̀ mọ̀ pé o ò ní ọtí tó lè fún mi. O kí n kàn jókòó kí n máa wò, ṣé kí n máa bẹ wo múfì ni àbí kí ni? Ah, Wá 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 wá, kí ló dé? Ìwọ ló fàáfàá, ìwọ ni ìyàwó ilé mi, ò kì í ṣe ìyàwó ilé òòjọ́, kí ló dé? Wọ́n jẹ́ kí n sọ kọ̀kọ̀ fún ẹ. Ṣé mo kí mo ti sọ fún ẹ rí? Ọkú ẹ, Bọ̀dá Ibrahim, wọ́n máa fẹ́ yàwó lé ẹ. Ṣé wáyé àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó máa fẹ́ yẹn? Ẹjọ́ wọn máa mu sìgá àtọ̀tí nínú ilé yìí, ò ní ní choice.
But ẹ dúró náà, babes. Like seriously, what is going on with you? Kí ló ń ṣe ẹ́? Bá a ṣe dé ló ti ń lejú kiri inú ilé, ló ti ń ṣe bákan bákan, bó ṣe ń wọ bathroom, ló ń wọ kitchen, ló ń wọ toilet. Ó tún débi báyìí, ó tún bẹ̀rẹ̀ sí ní lejú mọ́ wa, ó tún sọ̀rọ̀ sí wa bákan. What is going on?
So, ìwọ náà notice pé I'm not myself, right?
Yeah.
Ah. Oh. IB ni.
Eh? Uncle Ibrahim, kí ló ṣẹlẹ̀?
Ọlápọ̀. Well, Ibrahim, òtútù travel. Òtútù lọ. Ti sú mi. I am frustrated.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run, ara mi ti bù má ṣọ. I am frustrated. Ó ti tú mi báyìí. Tèmi bá ti wá bá mi báyìí. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ò tí ì rí nǹkan kan. Wọ́n yìí máa fẹ́ mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà yẹ lórí. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣe sí. Ó kù ló kù. Jẹ́ kí n wá sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Torí tí mo bá sọ̀rọ̀ sọ ma ní pé orí mi ò pé, wọ́n á ní Kẹ́mi idiot ni, kò ní làákàyè, kò mọ bó ṣe ń sọ̀rọ̀, kò mọ bó ṣe ń ronú, ó ti bẹ̀ jù. Sórí ọkọ ẹ tó ń wò yẹn, ó ti ń ṣojú ta ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó ti ń ṣojú ta ni. Tí kò bá ṣojú ta ni, kò ní máa treat ẹ báyìí. Kò lè kí ṣèyàn kan, kò ṣèyàn méjì ni ó ń ṣe. Ó jẹ́ wake up, kó mọ ọkọ tó ń ṣe, kó jára ẹ̀. Asọ́nsìn yẹn máa sọ pé kinní kan.
But ẹ dúró náà, ọ̀rọ̀ yìí jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ti rò. Lóòótọ́, a lè máa wò pé ìsọkúsọ ni Kẹ́mi ń sọ, but òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀ náà. Yeah, òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀. Okay, wọ́n náà wò ó, a whole you, beautiful girl like you, kọkùnrin kan gbé ẹ sílé kó má ní time fún ẹ. Travelling lẹ́nu, travelling lọ́la, káàkiri káàkiri. Ó dàpọ̀ ọkọ ẹ ti ń ṣe nǹkan kan níta. Ẹ lóòótọ́ mo mọ̀ pé trust ọkọ ẹ, èmi ò sọ pé wọ́n ń ṣe o, but gbogbo nǹkan tí mò ń wò yóò dàbí. Sori, my only advice for you, eh? Ó ní pé kó o lọ sí inú ilé ní kọ̀rọ̀ yàrá yín. Gbogbo ibi tó ti máa ń pray, lọ síbẹ̀ kó lọ kúnlẹ̀, kó bá ẹlẹ́dàá ẹ̀ sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Hey, kó pray kọ́kọ́ ẹ padà wálé o. Hey, mo ń sọ tèmi o.
Dọlápọ̀. So, o sọ pé Ibrahim, ah, oh, tèmi tí wàá bá mi báyìí. Oh. Uncle Toyib, ah, ibo ni wọ́n lọ látànà? Mo ti pè yín látànà, ẹ̀gbẹ́ kọ́ yín náà, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé gan-an? Ẹ kí ló wá mi kiri fún? What are you looking for me for? Kí ló ṣẹlẹ̀ náà? Kí ni problem ẹ? Ẹ ẹ̀gbọ́n mi ò sí nílé, mi lè jáde. Ẹ̀gbọ́n mi tún wá wà nínú, mi tún lè jáde. Mi fẹ́ yà ọ́ ṣọ́bí sórí rẹ̀ jà. Ẹ kí ló ṣe wọ́? Ibo ni room wà náà? North, east, west, west. Pass me this belief that I left outside. Ah. Ó sì kúrò fèrè bọ́ǹbọ̀.
Ah.
Tóyìn.
Mo fẹ́ dá, mo fẹ́ dá, mo fẹ́ dá. Àwọn lọ, àwọn lọ.
Àgbà tí ó fura dàkídà ní dání.
Irú wèrè tẹ́ ń bá gbélé lélẹ̀.
Ọmọdé ẹ má ṣe sásùn para ó torí pé òwe là ń pọ̀rọ̀ náà.
Gbélé. Owó
Tó bá lọ ṣe kẹrẹ tó láró kékeré ló yẹ ká ti pẹ̀ka lóko. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ o. Bí kúlẹ̀ ò pa ní, tòde ò lè pa ní.
Girl Ashanti.
Odò tó tójú ẹni.
Ọmọ ìlú òní náà.
Ah, èmi tiẹ̀ gbọ́ pé ọmọ Liberia ni, ó dà pé ìyá ẹ̀ Ghana ni, then òun àti bàbá ẹ̀ Liberia ló ti wá.
Ọ̀nà kí ìyá ẹ̀ Liberia ní lóòótọ́.
Èdè tọmọ yẹn gan fọ̀ lẹ́nu gan, ó jọ bí Liberia.
Ó dà pé Liberia.
Na Liberia, na ọmọ Liberia ló máa jẹ.
sẹ́.
Yeah,
Na Liberia girl. Kí ló ṣe?
Kí ló ṣe báwo? Èmi láìkẹ́ ni fẹ́ fọ́ ni.
Bọ̀bọ̀ yìí ó tún fi àwọn ọmọ Nàìjà lẹ̀, Liberia ló tún kù tó fẹ́ máa fọ́ báyìí.
Olófò
Ó ti fi Nàìjà lẹ̀, Liberia ló tún kọ̀ báyìí.
Àgbẹ̀ Nàìjà jàre.
Alpha.
Alpha na baba, kí ló happen?
Mo wà pa, kí ló ń ṣẹlẹ̀?
Baba, I just dey o. I just dagbe.
Masha ló rán mi sí ẹ.
I don't know say na Masha. Masha too like money.
Masha too like money. Ó di two payments. Kí ló fẹ́ ṣẹlẹ̀?
But you know wetin happen? Dagbe gan. Dagbe gan. You sef you know as e dey go. But you know say me I be Masha loyal boy. But ah, abeg. You don dey do this thing for me for a very long time now. Abeg. And I go pack all the money complete this time around.
Sórí gbogbo ètò ń sọ yẹn, àwáwí ni lọ́dọ̀ Masha. Mo kàn máa try ni, but mi lè promise any anything.
Baba, you go still dey try for your own boy.
Mi lè promise anything, man.
O máa try fún mi.
Okay.
Àwo kan náà lèmi àti ẹ̀ má gọ̀.
Sùwèrè, No wahala.
Má gọ̀. Yóò wá wọnú ilé wa tà kọ́sẹ́ mi.
Kí ló wà nílẹ̀?
Wèrè tó cheat mi lọ́jọ́ yẹn kọ́.
Gbogbo owó ṣe máa ní sùúrù tiẹ̀.
Ọ̀gá fèmílẹ̀, àbẹ́tẹ̀ mi ló wá sí kílódé.
Boy, calm down o.
Wetin happen now?
Farabalẹ̀ jọ.
Tó cheat mi lọ́jọ́ yẹn ni àbẹ́tẹ̀ mi ló wà, kí ló fẹ́ ṣe?
In the street.
Nigga, calm down now. Wetin dey do you?
Ọmọ tó bá mẹ́nu ẹ̀ ní wá bí ó pọ̀ bí
Yeah, later na, baba.
Ó yẹ kí wọ́n dẹ́ mọ́ ni. Sáré fi ló fọ gbogbo eyín ẹ̀.
Má lọ ṣe bí jẹpẹ́.
Gbogbo tẹ̀ máa ní sùúrù.
Tóró máa mú ẹ lọ́dẹ̀.
Díẹ̀ díẹ̀.
Ọ̀dẹ̀ náà like àwa.
Yé!
Ń bẹ ní street.
Táwọn.
Street gangan
Gbogbo dúró jàre.
Ó dùn mí náà.
láti ń gbé ṣiṣẹ́. Ooh, àwa ń bẹ ní street. Iṣẹ́ ajé ló sọmọ nù bí oko. Máa lọ wá, máa lọ wá,
This will be the last time tí màmá wọ́ra fún àbí tí màmá treat kí ló dé?
Ìwọ máa kó máa
Sórí ìjà tó sọ yẹn, ó dùn mí gan. Tí ìwà ṣe pé wọ́n lọ pọ̀ lórí mi ni. Ẹyọ kọ̀ọ̀kan bá gbà tí mo ah.
Wèrè níjà.
Ìwọ mọ àṣẹ kó máa lọ forí káṣá.
Àbẹ́tẹ̀ mi ló wà, má lọ bẹ̀ o.
Oh shit!
Àwọn èèyàn dùn mí.
Kúrò jàre.
Ẹyọ kọ̀ọ̀kan bá ti mú.
Kí ló gbé ṣe rìn?
Ẹ́ ó yẹn dùn mí.
Uncle Toyi. Àìsà.
Ẹ kí ló ní wọ́n ìwọ ó ní kó rí ẹ pé ó ní pé àpá tí mo ṣe kò jẹ́ kó mọ kó tó ṣe, ìwọ kan já káàkiri ṣẹ̀ṣẹ̀ pé fún ẹni. Kí ni problem ẹ? Kí ni problem ẹ? Mo ti wà ní àdúgbò yìí for 15 years, 15 years, kò sẹ́ni tó mọ̀ mí. Tí bá ti lọ síbi iṣẹ́, tí mo lọ sílé kéwú, tí mo padà wá sílé, kò sẹ́ni tó mọ̀ mí. Ó fẹ́ tó mi síta kúrò kúrò só só wọ́n èmi máa pa ẹ́.
Ọmọ tá ń bá wí tó ń warùn kì í, àfàìmọ̀ kó má lọ jẹyàn ẹ̀ níṣu. Wúlò fúnra rẹ̀ o, àwẹ̀.
Ẹ káàárọ̀ sà.
Má fọjọ́
Ó ti yá jí.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n á tẹ fóònù.
Nǹkan ní kí sáré wo kankan lórí ẹ̀ ni.
Ṣé o ti kásùbà láàárọ̀ yìí?
No.
Ah, Àlàó ọmọ àfà. Ara ẹ ló ń ṣe òṣè mí o. Tó bá wù ẹ́, má gbàdúrà.
Gbogbo ìlú òyìnbó ló wà yìí o. Má lọ fìyà jẹra rẹ o. Yẹ̀yẹ̀ wọn tó sọ yìí.
Ah, how far jàre?
Kí ló ṣe é tó tí ò lè tó báyìí?
Má dàbọ̀ yìí lọ. Láago yìí kó má ti kàṣùbà kó ń gbọ́rọ̀.
Ṣé kò ṣe pé tuntun bá ń pariwo lọ́nà àtúnyẹ?
Ó fi sílẹ̀. Kí ló ń ṣe?
Well, mo clear kitchen ni I was thinking pé
Oh, no, má worry.
Hey, guess what?
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́.
Baby, you know I don't like guessing.
Why are you so rigid?
Eh, well, bẹ́ ṣe rí mi, tẹ́ ṣe like me, tẹ́ ṣe fẹ́ mi nìyẹn.
Anyways, I want to take you out today.
Oh my God, are you serious?
Ní sùúrù. Ní sùúrù.
Okay.
No reason.
What's the reason?
You have not been around for a while. And then traveled all the time. I just want us to spend quality time together.
Okay.
So just tell me where you want to go. Yeah, what's wrong with you?
Where I want to go? Oh God, it's been so long. Okay.
No, no.
So, okay. So I was thinking Olive Garden. I love their breadstick.
Ẹ ti kírun tán?
Bẹ́ẹ̀ ni, mo ti kí tán.
Nígbà tó jẹ́ gbogbo yẹn ń ṣe àlùwàlá bọ̀ wọ̀wọ̀ mẹ́rin mò ń wọ̀ ẹ́. Bó wá ló wá ní báyìí?
Mo fẹ́ sáré dé kitchen.
Fẹ́ lọ jẹun.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar. Allahu Akbar.
Ṣé kò sí, kí ló dé?
Lájú ẹ nílùú òyìnbó kó má bàa forí sọ́gbó. Níbo ló mọ̀ tọ́lọ́kọ̀ rẹ̀ wà ẹ́ lọ? Bí wájú mi.
Ní gbogbo ìdí tó lówó ní ọmọ ọlọ́mọ tó náà.
Tó gbogbo ó ti tó, ó ti tó. Ìwọ náà ló lè máa jẹ tójú bẹ́ẹ̀.
Hello. Dọ́lápọ̀, Kẹ́mi, what's all this? I don't like it. Ẹ dẹ̀ máa wá sílé mi, máa kó rú ẹ, máa kó time, máa kó. Why me like it? Me like it.
Ẹ bọ̀, kí ló dé? Kí ni mo kó?
Ilé tó ṣe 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 lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ wa lálùbáríkà tí wọ́n fi lé ẹ dànù. Ẹ́ òun ló tún bá débi báyìí.
Jọ, ṣé àwọn ọ̀rẹ́ wa yẹn táyé wọn ti rún, tó ti squeeze, táyé wọn ti bàjẹ́, ṣé òun mọ̀pọ̀ láwọn wọn láwọn ní náà? Because tí wọn ò bá láwọn ní, kí nìkan tí mo kó? Ṣé wọn náà ti wá fẹ́, o ti fẹ́, o ti join wọn, ìwọ náà ti láwọn sìn wá ń bì báyìí. Dídùn lójú là ń bọ̀ rẹ jẹ́ kọ́ o, tí ilé oge tó ge jẹ o, tí wàá tẹ̀lé pé mo wá sọ́dún ẹ, ìfẹ́ ló wà ń bẹ̀ o. Kí ni? Ah, kí ni gbogbo pẹ̀ o? Ṣé o ti sọ fún? O ti sọ fún pé party wà ní weekend?
O tó máa tẹ̀.
Wo baby, party wà, àdèjọ máa rock, àjọ máa lọ ni. Sórí láti ilé ẹ̀ ń bí báyìí síbẹ̀ 13 minutes ni. So a máa wá a day before, a máa pass night bíbá láti máa múra, láti máa ṣe make up la. Ẹ́ Nú pé a máa wá sun bíbá yìí náà.
Mi gbọ́.
Ibẹ̀ la máa.
Ọkọ̀ òkúkú sílé.
Ẹ náà, àdèjọ máa lọ máa ní fọ́ nínú wa tó bá ń gbọ́ party after party.
Òun náà máa tẹ̀lé wa.
Òun náà máa Party after party after.
Òun gbé ilé.
Ó sọ tó tó tó, ẹjọ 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 ẹjọ, ẹ má wá lé mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yẹn, má wá ilé mi. Ẹ wo, jọ̀ọ́, torí Ọlọ́run. Sórí hòtẹ́ẹ̀lì kan wà nísàlẹ̀ ńbẹ̀ yẹn. I will sell money to you. Ẹ lọ gbà, ẹ lọ rent, ẹ lọ sanwó hòtẹ́ẹ̀lì. Ẹ má wá sí ilé mi. Ẹ̀yin méjì mi gbọ́dọ̀ rí nílé mi. Ẹ lè súnlé mi.
Ẹ omi lacus. Ayé mi ooo, mo máa sùn lacus. Ṣòwò yóò tán yẹn, mo ti ń jìm láti sun ibẹ̀, mi ò ní owó ibẹ̀ ni. Ṣé wàá rí bí ṣe wà ẹ̀, mo máa láti lọ wá sinmi tán. Àárọ̀ báyìí bí ṣe wà ẹ̀, máa kọ́kọ́ wọ swimming pool yẹn náà, máa kọ́kọ́ swim, máa ṣe snap. Instagram, máa gbà pé mò ń jayé, pé mo ti arrive.
Babe, Abibat, kí ló ṣẹlẹ̀? Why are you lost?
Why tó tẹ̀ fún béèrè lọ́wọ́ mi? You know now, ó mọ nǹkan tí inú bá ti ń bàjẹ́, ó mọ nǹkan tó ń ṣe mí. Ọ̀rọ̀ Ibrahim rèé, kò ṣáàṣó ni mo ti ń bá yín sọ. It's not today. Kí má tiẹ̀ lè ní time pẹ̀lú ọkọ mi. Every time ọkọ mi ti lọ, ká tó ṣẹ́jú pẹ́rẹ́ ó ti gbé báàgì, ó ti lọ. There is no quality time. Mi ò tiẹ̀ like mi tiẹ̀ mọ̀ bóyá mo marry. Ó dàbí pé mo kàn single ni. The way tó fi ń ṣe. In fact, being single gan wà better than this. Ṣé ẹ̀yin náà rò pé kò lè máa wálé mi báyìí ni? Tọkọ mi bá wà nílé. Ṣé bí kò má di pé èèyàn lọ ń pokùnso àbí èèyàn gbé nǹkan jẹ, èèyàn para ìdànù ni mo fi máa sọ pé kẹ wá, kẹ wá, kẹ wá. Eh? I need company. I need you guys to keep me company or else ẹ wo nǹkan burúkú á ṣẹlẹ̀.
Àbíbá, ṣòrí tí ò bá ní sọ pé ọ̀rọ̀ amokun mẹ́kọ̀ọ́ ni mo tún fẹ́ bá ẹ sọ, tó bá ní sọ wípé ọ̀rọ̀ ẹni tí ò ní làákàyè, ọ̀rọ̀ ọmọdé ni mo fẹ́ bá ẹ sọ.
Máa tún sọ tèmi o. Sórí bùdá Ibrahim bó ṣe wà yẹn, irú ọkùnrin bíi tiwọn, ewé ìjókòó jẹ́ ló máa ń já fún wọn.
Ẹ́, ewé ìjókòó jẹ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Remote control.
Remote what?
Wo, ayé àtijọ́ gan ni wọ́n máa ń pè ní remote control. Láyé ìsìn, Alexa ni. Sórí, mo ní ìyá kan nígbẹ̀jọ́, ìyá akèrègbè ni wọ́n ń pè nílùú tá a ti wá lọ́hùn. Sórí, tí n bá connect ẹ̀ mọ́ ìyá yẹn, tí ìyá yẹn bá ṣe iṣẹ́ fún ẹ, ọkọ ẹ máa jókòó jẹ́ ni. Ibi tó bá ní kó jókòó sí ló máa jókòó sí, tó bá ní kó fọ pátá, ó máa fọ.
A'udhu billahi minash shaitani rajim.
What? Ah, ah, ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí. Hey, Olúwa ọba, níbo ni mo ti ṣàgbákò rẹ̀ báyìí torí Ọlọ́run? Ibo ni màá ṣe ti pàdé ná? Ìyá akèrègbè. Ah, kò ní dáa fún ìyá akèrègbè tó wà nílùú yín yẹn. In fact, akèrègbè ẹ̀ máa fọ́ dànù. Ẹ oṣù wo ni kò dákẹ́ jàre? Ìwọ ni ránù.
Ẹ mo ń sọ fún yín sí, ẹ ń ṣe bíi kiri kan. Ṣé rí ìyá yẹn? Ìyá yẹn gbóná bí àjẹrè ni.
Kí ni? But Aisha, kí ló ń ṣe ẹ́ náà? Ẹ sọ fún mi. For a while sí, mo ti notice pé tí bá sọ pé ó yá, wàá máa tì mí kúrò, wàá máa sọ pé òkè o, ó rẹ̀ o, ò tí ready. Look, if there's anything going on, why don't you just tell me?
Babe, kò sí nǹkan kan náà. Bí mo ti sọ fún ẹ, mi àti ẹ ti jọ sọ. N kò fẹ́ stay off sex for a while ni.
Okay, there's nothing going on. Oh, so now that you have decided that you want to stay off sex, ṣó bá mi sọ? No, did you tell me that you want to stay off sex? Oh, my decision to make in sin. Kò ṣe òun nìkan ló affect, ó affect èmi náà. Okay, kò sí ìjà ń bẹ́ẹ̀ àbí? Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, ẹ. Mo ṣe rántí sìn pé ẹgbẹ́ ọ̀run rán mi lọ síbi kan. So ibi tí mo dẹ̀ ń lọ yẹn, ó súnmọ́dọ̀ ẹ̀, ó get. So ó máa pè é sìn pé kí n gbé ẹ dání, kí n lè já ẹ lẹ́ǹlé, ó get. So dìde, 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 dìde.
Gbọ́ mo lọ. Wọ́n kọ́ ló ní kí n wá spend night lọ́dọ̀ ẹ̀.
Ṣùgbọ́n mo ní kó wá spend night. Èmi dẹ̀ mo tún fẹ́ gbé ẹ lọ lé kí n lọ já ẹ lẹ́ǹlé. So dìde kí wá lọ já ẹ lẹ́ǹlé. Dìde. Aisha. Ṣé èmi mo ń bá ẹ sọ̀rọ̀ tó ń kọjú sógiri? Dìde jàre, ah, ṣé o bá mo bá ẹ ṣeré, dìde jọ, ah.
Lọ́wọ́ mi.
Oh, okay. Ṣé wàá tó tẹ́? Wàá tó tẹ́ tẹ́tẹ́ bò lẹ̀rọ̀ rẹ. Ṣùgbọ́n wàá tó tẹ́. Ṣùgbọ́n.
How far, guy? Wetin dey happen? Tí you got your one level, like for real. I know they're worth 50K.
How we go take am now?
50K. Now, here is the deal. Ṣé o mọ̀ pé èmi, Ashanti àti Tunex ni màá ṣáà máa ń roll out fún àwọn deals báyìí. Èmi àwa la lè execute ẹ̀ well, right? So báyìí la ṣe máa ṣe. Tí ọjọ́ tá a bá fẹ́ lọ execute plan, deal yẹn, right? Ìwọ máa pe Marshal pé o fẹ́ wá sanwó, o mọ̀ pé Marshal like owó gan.
N kò fẹ́ wá gbọ́jà.
O fẹ́ wá gba ọjà, so o mọ̀ pé Marshal like owó gan, o máa ní ká Ashanti rọra step back. Ṣó ti yẹ? So tá Ashanti bá ti dúró, èmi àti Tunex á lọ ṣe deal yẹn. Ṣé òun jà? So ṣórí tí a bá ti ṣe, tá a bá ti ń lọ any location tá a bá fẹ́ lọ and all, ìwọ máa rán àwọn boys wa bá wọn bẹ̀, wá double cross wa, àtọwọ́ àtọjà, ó yẹ kó gbé gbogbo ẹ lọ. Ìwọ máa wọrí fi Tunex lẹ̀, èmi mo ní Tunex, màá mú Tunex jẹ, ó ti yẹ. Èmi màá dẹ̀ ṣe kí ni, màá shoot ara mi lápá. Màá kó tó bá kọ́dọ̀ débẹ̀, tó bá ti rẹ́jẹ̀, á kọ̀ wọ́n pé ah, Tunex nǹkan, máa ní Tunex náà ti kú. So owó àti ọjà tẹ̀yìn bá gbà, ìwọ lọ settle àwọn guys yẹn, fi èmi àti Marshal lẹ̀, ó ti yẹ. So ẹni owó tó bá dẹ̀ kù tèmi náà bá ti gather, a lè exit, bóyá Bahamas la máa lọ ní or Mexico, anywhere.
Ah, Ritalicious Rita, ọmọ mi.
Ọpọlọ ti
Ọmọ mi. Ah, wo ń ṣàṣeṣe àǹtí ẹ. Ah, baby, I love you.
Oh, baby.
Ọkùnrin sọ̀rọ̀ ìgbàlódé mi mọ̀ pé wà ń lé mi mọ̀ pé tí mo kàn mo fẹ́ wẹ̀ ni mo.
Má ṣe anyhow nílùú òyìnbó, kókó má bà lọ forí sọ́gbó. Níbo ló mọ̀ tọ́lọ́kọ̀ yìí gbé ẹ lọ? Bíwájú níbẹ̀ yìí ní ìwọ mọ̀. Dẹ́dẹ́ mi ra wọ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ ẹ bọ̀bọ̀.
Dẹ́dẹ́ mi ra ọ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ àwẹ̀. Àwa ń bẹ ní street, street gangan.
Tunes, ìwọ àti Rita, ẹ máa lọ ṣe deal yẹn.
Michelle.
Then Ashanti, ó máa wà pẹ̀lú mi. Slim gbowó bọ̀, a dẹ̀ máa fún lọ́jà. Ó ti yé ẹ. Move! Move!
Ìwọ mọ àṣẹ kó má lọ forí káṣá. Ó má lọ wá, má lọ wá, má lọ wá. Ìwọ mọ àṣẹ kó má lọ forí káṣá. No darling in the street. No gawking in the street. No slacking in the street. Ọmọ tó bá mẹ́nu ẹ̀ ní wá bí. Trust no one in the street. Oh, yeah. Ọmọ tó bá mẹ́nu ẹ̀ ní wá bí.
This is nice. Oh, iwájú ìgan ti fine o.
Ẹ bá mi ṣe, bá mi ṣe.
Ti fine yẹn ṣe.
Ó lè kọ́ dáadáa.
Ah, wo, Abibat ló ń kọ́ ẹ.
Oh, okay. Where is she?
Hello? Eh. Ó ti wà ní reception. Eh, okay, yeah, máa bọ̀, máa bọ̀. Room 142 la wà.
Yeah.
Yeah, 142. All right.
Àbíbátù láì. Ó yẹ sáré bá mi ṣe tán.
Ah, owó èmi kọ́ mo ní kó má mọ ohun ṣe o.
Ẹ ṣùkẹ́ ẹjú ẹ̀kọ́.
Lábẹ́ ọ̀run bàbá gbà wá o. Ẹ fura o, òye ẹ fura o. Àṣà fura ó já síná. Ẹ fura o, ẹ fura o. Àjà fura ló fi jíjì. Àgbà tí ó fura dàkídà ní dání.
Àbíbátù ni wọn.
Ah. Ọ̀rẹ́ mi, ẹ ò bẹ́ẹ̀bì. Ẹ kí ló ṣẹlẹ̀ wọ́n sọ bí? Ah.
Ó dà ó dà.
Kí ló ṣe é tójú ẹ̀ ń le? Kí ló ṣẹlẹ̀? Ah, èwo lẹ̀ ń fúnra yín bíbà?
Sórí oògùn abẹnú gọ̀ǹgọ̀ ni. Sórí bó ṣe wà yìí tí kò jù báyìí lọ ẹ̀ iṣẹ́ ni o, má fojú kéré rárá o, àtàkéré ìyọ̀ ọdún yẹn á jẹ fún ẹ gbà wo. Ìyá kẹrẹ gbé wọn mi sí ẹ o, wọ́n ní kí n sọ fún ẹ wípé tó bá ti ṣoúnjẹ ọkọ ẹ tán, tó wá bu omi sí lẹ́gbẹ̀ẹ́, wọ́n ní kó mú díẹ̀ ńbẹ̀ kó fi sínú omi tọ́kọ ẹ máa mu, kó wá mú díẹ̀ kó wá ṣe ródóródó báyìí, kó ṣe ródó báyìí, kó wá fi sínú oúnjẹ tọ́kọ ẹ máa jẹ. Ló bá di gbére ṣòkòtò wèrè gbó ọkọ ẹ á gbọ́n ọdún tẹ́dí bí ẹ lọ. Ṣọlá àwọn olóró gba àwọn kì í fìdí mọ́lẹ̀ ni orí wọn á pè fún wọn, á jẹ fún ẹ o, kó pè mí o.
Ha! Ìwọ ọmọ ẹ̀ Kẹ́mi, Abibat, Abibat, ìgbà wo lẹ́yìn méjì jọ jókòó tí ẹ jẹ́ kí n gbọ́ anything tẹ́ ẹ fi jọ pa, tẹ́ ẹ fi jọ kún, tó fi di pé ìyá yẹn, ìyá kèrègbè ẹ tó fi send kan sí yẹn tó jẹ́ kí n mọ nǹkan kan. Hey, I'm not in support of this o. Hey, ọ̀rọ̀ yìí á lẹ́yìn o.
Jọlápọ̀, Jọlápọ̀, ṣé kò sí? Ó ti trespass o. Kí ló dé gan-an? Ṣé wọ́n bí sórí mẹ́ta ni? O ò ní solution kankan tó máa ń mú wá rí. Èmi tí mo máa ń mú solution wá, kò sí kankan tí mo mú wá náà tó gbà rí. Tó fi ṣí ẹni. Wọ ọ̀rẹ́ mi, má jẹ́ kó ba tiẹ̀ jẹ́ o. Olórí ẹni mo jẹ́ o. Ẹnì kejì ẹni mo jẹ́ o. Kó máa gbọ́ mi o. Má kọjá iye lọ́dọ̀ mi o. Ṣé ni kó farabalẹ̀? O ṣàmù àǹtí mi Ṣàléwá, àǹtí mi Ṣàléwá tó wà ní Canada. Èmi yìí, èmi kókó ló kékeré bìlì sí i. Èmi yìí ni mo ṣe oògùn yìí fún wọn lọ́dọ̀ ìyá Kèrègbè. Ó rí pé ọkọ wọn wà loving ni. Bí ọkọ náà ṣe wọn máa ṣe nìyẹn náà. Iṣẹ́ ló máa ṣe ródóródóródó. Wá ní kó fọ pátá wọn àfọ. Tó bá ní kó máa láti bí wọn á la. Kí ló ń ṣe ẹ? Má dá lóhùn o. Ọ̀rẹ́ mi, á dà fún
Ìwọ ọmọ ẹ̀. Ìwọ ọmọ ẹ̀.
Ọ̀rẹ́ mi pè mí o.
Ìwọ ọmọ ẹ̀. Ìwọ ọmọ ẹ̀. Mo sọ náà, I thought as much. Níbo dáì máa ṣe bí àrìndè, wọ́n máa ṣe bí ọdẹ, àbí ẹni tí wọ́n ti fi tó ti gba Saturday tó gbé Sunday lọ́wọ́, dáì máa ṣe bí ẹni tó ti forí ẹ̀ gbà pààrọ̀. Ìwọ ọmọ ẹ̀, mo sọ fún ẹ, mo sọ fún ẹ, mo sọ fún ẹ, mo sọ fún ẹ.
Aṣọ ẹ̀ lọ, O fẹ́ trespass.
Ó máa tẹ́. Ó máa tẹ́, ó máa tẹ́. Ó máa tẹ́ kí ni?
Kí ló ṣe náà?
Kí ni?
O fẹ́ bá aṣọ mi jẹ́, ṣé o mọ iye tí mo rà? O ṣàpọ̀pọ̀ àlọ́ sí pàtí, ṣé o fẹ́ mú mi láṣọ?
Ọ̀rẹ́ mi tó mọ̀ ẹ́.
O yóò pè ní, ṣo fẹ́ kí èso kò sí wa láwọn.
Òṣìgbẹ́ni sọ̀rọ̀.
Mi ò láìpẹ́ o.
Babe, how far now? I'm late already now.
Oh, calm down. No, ṣe rice yẹn ó máa tó dry. I'll bring the cooler for you. Ọbẹ̀ ti ready, everything is ready. Ṣáà lọ jókòó, má worry.
Ẹ káàárọ̀ sir.
Bó ti ń bọ̀?
Yeah, ìsàlẹ̀ mo ti ń bọ̀. Mo sáré lọ mú tẹ̀síbí mi ni pé kí fi kírun àárọ̀, irun àsùbá.
Ó gbàgbé tẹ̀síbí. Kí wọ́n lè kírun àsùbá.
All right, sir. Okay. Ẹ káàárọ̀.
Babe, ṣé ìwọ ló ní kí Uncle Toyib lọ kírun?
Tẹ̀síbí.
Yeah.
Irun.
So, you know anything about it?
I didn't tell him anything. I did not tell him anything.
Hey, Alhamdulillah. Olúwa máa tóbi o. Oh, okay. Lọ jókòó, lọ jókòó. Oúnjẹ ti fẹ́ ṣe tán.
Anyways, ó dà pé màá mú kọ́fì màá máa lọ.
No, no, mo ń bọ̀ ọ̀sẹ̀ lọ jókòó. Just give me 1 minute. Ah.
Kí ló ṣe ẹ́? Dìde, dìde. Kí ni nǹkan tó ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ọ̀dà, ọ̀dà, dìde náà, dìde náà, kí n tiẹ̀ lọ bẹ́ẹ̀ bomi. Dìde kí n bomi fún ẹ dọ́kun tiẹ̀ kọ́kọ́. Ah! Ó lè dìde. Ah! Eléyìí tí wàá kọjá nǹkan tí mo wò pé ah! Ah! Kí ló ṣe bọ́bọ́ yìí sínsìn? Wo, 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 wojú mi, wojú mi, wo, mo ń bọ̀, wo, wo, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Ẹ ti dé.
Ah, Uncle Toyib.
Báwo dẹ̀ wá ní ara ẹ̀gbọ́n mi?
It's getting better. Àwọn balẹ̀, alhamdulillah.
Ẹ ṣé o ò rí pé èèyàn burúkú ni ẹ? Èèyàn burúkú ni ẹ.
Uncle Toyib, ṣé mi lè bá sọ̀rọ̀?
Ìwọ ni mo ń bá sọ̀rọ̀. Ó yà ẹ́ lẹ́nu pé mo lówó fún ẹ. Èèyàn burúkú ni ẹ, àṣírí ẹ ò dẹ̀ bò.
Kí ni mo ṣe?
O ò mọ nǹkan tó ṣe. Ó rò bí àmì ìrí gbogbo nǹkan tó ṣe.
Ẹ wò, ẹ wò, Uncle Toyib, bó ṣe rí kọ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ pa mí sílẹ̀, má pa mí síta. Ẹ̀gbọ́n yóò gbọ́dọ̀ gbọ́, ọkọ mi ò gbọ́dọ̀ gbọ́, mo dáràn.
O ẹ̀gbọ́n mi nìkan ló ń bà ẹ́ lẹ́rù, yẹn nìkan ló wà concerned nípa ẹ̀ àbí? Gbogbo ẹbí ló sì máa gbélé.
Uncle Toyib, bó ṣe rí kọ́ nìyẹn, sọ ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú. Ó ṣe kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Mo lóun lákàùntì. Kí lẹ fẹ́?
Ó má ṣe o. Kí lèmi fẹ́?
Kí lẹ fẹ́?
Ẹ mi ò wá fẹ́ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Kí ló fẹ́ fún mi?
Ẹ máa fẹ́ nǹkan. Ẹ máa fẹ́ nǹkan.
Kó sì lọ jàre.
Uncle Toyib. Uncle Toyib. Uncle Toyib. Ah! Latest iPhone. Máa fún yín. Kẹ́mi. Uncle Toyib. Uncle Toyib. Uncle Toyib. Ah, mo dáràn, mo dáràn, mo dáràn. Ah! Uncle Toyib. Ah! Ah! Gbé.
Ayé ń dorí kodò, a ò mọ̀.
Mo ti mọ̀, onílọ̀kùnrin ò bá ní bíbáyìí. Ayé kò mọ̀ bá ní bíbáyìí nǹkan tí màá ṣe fún ẹ. Ìwọ olórí burúkú ìkejì ajá yìí. Ìwọ tí mo wá.
Pàtí títí mo rò pé ó fẹ́ ṣàánú mi. Ó wá gbé poison fún mi. Ọkọ mi ò gbọ́dọ̀ kú o. Ọkọ mi ò gbọ́dọ̀ kú o. Kẹ́mi tọkọ mi bá kú. Nǹkan tí màá ṣe fún ẹ. Káwọn ṣì àjẹ́. Tẹ̀mí wọ́n Kẹ́mi, ayé máa bàjẹ́ ni. Ayé máa bàjẹ́ ni. Ayé máa kọ́kọ́ gbọ́dọ̀ ṣọkọ mi o. Ìkọ̀kọ̀ gbọ́dọ̀ ṣọkọ mi. Olóṣì ilé kan ṣe òwèrè tó fún mi. Gbẹ́gbẹ́ poison ni. Ìkà burúkú.
Ẹ fúnra, ajá fúnra olófin jíjìn. Àgbà tí ó fúnra dàkídà ní dání. Ọmọdé, ẹ má ṣe sàsùn para òkò torí pé lápọ̀.
Ẹ̀gbọ́n sí.
Báwo ni ṣé wàá
Wọ́n àbá káàbọ̀. Báwo dẹ̀ lára yìí?
Wọ́n kọ́.
Mo wà okay. Ó yẹ kí n jáde gan tẹ́lẹ̀, ẹ̀yin gan lẹ dá mi dúró. Nǹkan kan mo kàn ní ìdílọ́wọ́ yín. Ẹ fún mi kọ́kọ́rọ́ mọ́tò yín, mo fẹ́ sáré débi kan.
Are you mad? Are you okay?
Ọkọ mi, ọkọ mi, ó ti tó jọ. Ṣé ọ̀pọ̀ ẹ̀ṣẹ̀ ń bọ̀ láti hospital ni? Mi ì fẹ́ wàhálà. Bá a mú kọ́kọ́rọ́ rẹ̀. No, just give me the keys. Give me the key, please. Ẹ gbà.
Ẹ ṣé.
Ẹ máa lọ. Ẹ lè lọ as long as you want.
Èmi gan ò ní pẹ́, ṣe gbọ́.
Babe. Babe.
Am I dreaming? Joe, what just happened now?
Joe, don't let's just go there. Oh, ṣe ń bọ̀ láti hospital ni. You need to rest. Ṣé problem wọn kò tọ́ ìbò fẹ́ gbé sórí nísìn? Jọ má fún ẹ hypertension o. No, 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 let it go.
So many things going around the world that could make you cry if you are not careful. So be careful, watch what you do, 'cause life is a book. And you read nothing. Some will appear like an angel, but all they wanna do is to drive you to a dirty gutter. Ojúlọ́lá kan fi ń ṣọ́rí, ìfúnra lóògùn àgbà. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká fúnra o. Ẹ fúnra o. Yé mo wí o, mo sọ tèmi o. Yé yé yé, ó já síná, ó já síná. Ọmọdé fúnra, àgbà ẹ fúnra. Nítorí ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí ó gba ìfúnra o. Ẹ fúnra, ẹ fúnra, ẹ fúnra, ẹ fúnra. Ó já síná. Ẹ fúnra, ẹ fúnra, ẹ fúnra. Ajá ò fúnra ló fi jìn.
Máa bọ́ síta ń bíjọ. Máa bọ́ bíjọ.
Uncle Torí, ṣé kò sí?
Ẹ kí ló dé tó ṣe lọ fọgbọ́n sá sínú òtútù?
Mi sá.
Ó sá. Ó nítorí pé o ti rí pé mo múra lọ́wọ́ àbí?
Ẹ mọ̀ pé nígbà míì ẹ kàn máa dìde, ẹ máa wẹ̀, ẹ máa múra, ẹ máa bẹ̀rẹ̀ sí ya picture kiri, ẹ máa sọ pé ẹ fẹ́ upload àbí nǹkan kan sórí Instagram. Èmi ò mọ̀ ṣebí nǹkan tẹ̀ ń ṣe nìyẹn.
Ẹ báwo nìyẹn ṣe kùn ẹ tí bá ń ya picture? O ti rí pé mo múra, o dẹ̀ mọ̀ pé màá fẹ́ jáde. O dẹ̀ mọ̀ pé tí bá ti fẹ́ jáde yẹn máa ní ìdí owó. Ẹ kò sí problem. Ẹ wọnú ilé kó lọ bá ń wá bíi $1,000 wá.
Uncle Toyib, $1,000. Ah, mo gbé ₦360,000. Uncle Toyib. Ah.
O ní àbí? Ẹ kò sí wàhálà.
Ẹ dúró, ẹ dúró, mo worry.
O ti ń dá mi dúró jù, mo ti ń pẹ́.
One 1,000. Mo fẹ́
Ìráyè gbogbo eléyìí tó ń bá mi ṣe yìí, èwo ní wèrè.
Kí ló ń ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí náà? Kí ló ń ṣẹlẹ̀? Jẹ́ ká ṣiṣẹ́. Ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀? Ẹ́ iṣẹ́ pọ̀ tó yẹ ká ṣe. Ó dẹ̀ ń lọ, ọkàn ń bọ̀ ní látìgbà tó ti débi iṣẹ́.
Mo rí lójú ẹ̀ pé inú ẹ̀ ò dùn, òun jáde, òun lọ, òun make up, òun ṣe gbá, òun ṣá, òun ṣe video call pẹ̀lú ìyàwó. Kí ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn náà? Ó dẹ̀ mọ̀ pé yàtọ̀ sí pé mi àti ẹjọ́ ń ṣiṣẹ́, bí ọmọ ìyá la jẹ́. Tí nǹkan bá ń bother ẹ̀, ó lè bá mi sọ̀rọ̀ náà.
Baba, my mind is unsettled and I'm very worried. Àbúrò mi yẹn dẹ̀ ní problem. Wọ́n ní problem life me right now. That boy is frustrating me and I cannot stand him anymore. Imagine kí ọmọ yẹn wà nínú ilé, kí n máa feel pé ìyàwó mi ò safe. Yàtọ̀ sí gbogbo wàhálà tó máa ń cause all the time, gbogbo àdúgbò náà ti mọ̀ mí. I lived in that neighborhood for 15 years. My neighbors, they don't even know me. But ever since it came, everybody knows me because he's always fighting. He's always fighting. Now, it's even making me uncomfortable because ó lè dédé rínsìn nínú ilé, kò ní wọ shirt. Ìgbà míì tó bá lọ bathroom, á sá, ó mọ̀ pé bathroom yẹn wà opposite his room, right? Ó lè má wọ̀ nǹkan kan, á sáré, á ní òun gbàgbé towel. You know, it's very irresponsible things like that.
Mo ti sọ fún ẹ, mo ní pé nǹkan tó ń ṣe bọ̀bọ̀ yìí, in fact pé ó ṣẹ̀ṣẹ̀ wọ̀lú ni nǹkan tó ń ṣe. Èmi àti ẹ̀ ò ṣẹ̀ṣẹ̀ kì í sọ̀rọ̀ ẹ̀. Ẹ́ jọ́ nítorí Ọlọ́run, ṣé nítorí ẹ̀ ló wá fi pa ara ẹ̀? Èyí tó tún wá ń sọ yóò ti ń go extra o, tó ń sọ pé ó ń ṣe bákan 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 bákan, ó ń jẹ́ kó máa feel kìíní kan kìíní kan. Ah, má máa sọ gbogbo yẹn o. Ìyẹn máa máa push ẹ, ó máa frustrate ẹ ni o. Ó máa sọ ẹ́ di ẹni tó jẹ́ pé ó ń gbé, ó ń ronú àti máa fi kámẹ́rà sí gbogbo ilé láti máa monitor kámẹ́rà. Gbogbo ìyẹn dẹ̀kẹ̀ hypertension ló máa fún ẹ. Ó máa fún ẹ hypertension, ó kàn máa lọ́wọ́, ó kàn máa máa ronú, ó máa máa wo fóònù gbogbo ìgbà. Wo ọ̀rẹ́, gbé yẹn kó lára, kó jẹ́ ká ṣiṣẹ́. Ṣùgbọ́n já ṣiṣẹ́.
Ẹ máa ó tún múra tán. Wo, ẹ̀gbọ́n mà ti dé.
Mo dáràn, mo dáràn.
Calm down. Wo, calm down. Calm down. Ṣùgbọ́n.
Mo ṣe báyìí, mo ṣe báyìí.
Wọ́n ṣáà calm down. Farabalẹ̀ ẹsẹ̀.
Babe.
Babe,
Ẹ káàbọ̀, ẹ̀gbọ́n.
Kí ló dé tí lè wà ní yàrá mi láì wọṣọ?
Iná yẹn ni, iná yẹn ó ṣiṣẹ́ o, but ó wá ó blow ẹ, wọ́n fix ẹ̀, wọ́n wá wọlé, mo ní kán fix ẹ̀.
But this is crazy now. Kí ni irú, why are you sweating like this? Winter la wà now, kí ló fa sweat? Ẹ tán AC ni.
Ẹ má bínú, ẹ bá mi try iná yẹn sí. Ẹ bá mi try.
Okay.
Ẹ sọ fún mi.
Get out of my room. Why are you in my room like this? You're very stupid. Get out of my room, idiot. Don't ever come to my room naked again.
Yes, sir.
Wow, bá ti dúró dè mí now. Kí ló dé?
Aṣọ àsálátù mi.
You would have waited for me to come back home now. Ó lè jẹ́ kí ọmọ wọnú private room bẹ́ẹ̀ náà.
Ayé ń dorí kodò, a ò mọ̀, a ò fura, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n. Ilé ayé burú sí ni, àló ń dára sí ni. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, bàbá gbà wá o. Ẹ fura o, òye ẹ fura o, àṣà ò fura, ó já sí iná, ẹ fura o, ẹ fura o, àjà ò fura, ló fi jìn. Àgbà tí ó fura dàkídà ní dání. Ọmọdé, ẹ má ṣe sásùn para ó torí pé òwe là ń pọ̀rọ̀ náà. Bó bá lọ ṣe kẹrẹ tó láronú, kékeré ló yẹ ká ti pẹ̀ka rókò. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ o. Bí kúlẹ̀ ò pa ní, tòde ò lè pa ní. Odò tó tójú ẹnì kún, ó lè gbé ní lọ. Ó yẹ ẹ fúnra, ẹ fúnra, torí pàṣà ò fúnra ló fi jáná.
Jà fúnra ló fi jìn. Ẹ fúnra o. Yeah, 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 fúnra. Àṣà fúnra. Ó já sí iná. Ẹ fúnra o. Ẹ fúnra o. Nítorí pàjà fúnra ló fi jìn. So many things going around the world.
Ẹ obìnrin yìí, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé bí mo ti ní kó má pè mí mọ́? Èmi ò rí rísì tó ṣe ń pè mí o. Ah, níbo ni mo wà bí ti báwo? Kí ló dé tó ṣe fẹ́ mọ ibi tí mo wà? Ẹ ṣèbí ìwọ ló ń patọ́ mọ́, ìwọ ló ń gbàwẹ̀, àbí? Ẹ jẹ́ wá já ẹ. Sórí èmi ti rẹ́ni tó ń fún mi ní nǹkan tí mo fẹ́ àti lásìkò tí mo fẹ́. Ìyẹn ò kọ́wọ́, ìyẹn ò kọ́wọ́. Sórí nǹkan tí mi kàn fẹ́ sọ fún yín pé kó má pè mí mọ́. Ẹ o kó sì kúrò jàre.
Yes, sir. We should push Skippy's album like 3 weeks further because a lot of activities were in period. Mi dẹ̀ ní fẹ́ kó release ẹ̀ nígbà tí, yeah, mo fẹ́ kó dá wà so that àwọn èèyàn pay attention to. Oh, yes, sir. Ó lè bẹ̀rẹ̀ Europe tour yẹn immediately after, sir. All right, sir. I'll Skype you in the evening, sir. We'll just finalize. Okay, thank you. Yes, sir. Àbí now?
Láwọn tí máa ń pọ̀ jù fẹ́mi, máa ń pọ̀ jù fẹ́mi. Wo, jẹ́ kí n sáré parí iṣẹ́ ọmọ yìí.
Yeah! Yeah!
Kí ló ṣẹlẹ̀?
Yeah!
Kí ló ṣe yìí o?
Yeah!
Kí ló ṣẹlẹ̀?
Slim! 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 Ah! What's up? You, eh? All the deals you're doing with Tunex. Think I don't know, eh?
Ashanti.
I know. Marsha, no. Huh?
Ashanti.
You even killed Tunex.
Ashanti, I did it for love, Ashanti.
Love.
Ashanti, I did it for love.
I do my too for love. Idiot. Code 6244. I need a cleaner. Two body bags. Same address.
Wà, kí ló ń ṣe ẹ́ náà? Ẹ́ mo ti sọ fún ẹ pé tá bá tiẹ̀ ṣe tán kò yé máa sunkún. Wà, bá jẹ́ kínú bí mi o.
Very good. Very good. Ẹkún òṣìwò ló ń sun? Ẹkún kí ló ń sun? Ẹkún èké. Ara sọ fún mi, ara sọ fún mi láti jọ ìmọ̀ owó yìí. Ọjọ́ tí mo ti dé tí mo ti rí pé ẹ̀yin méjèèjì ṣe ń ṣe yẹn, mo ti mọ̀ pé ìwọ.
Wà á farabalẹ̀ jà, kí ló ṣe ẹ́? Bàbá ìjọ. Bàbá ẹ̀ Jókòó síbẹ̀ yẹn jọ.
Ní sùúrù mo ti.
Wà, kí ló ṣe ẹ́?
Ní sùúrù.
Ẹ́ kí ló ń ṣe?
Tọ́yì.
Wọ́n jẹ́gbọ́n ló jẹ́gbọ́n ẹ̀. Wà, ìwọ tó pera ẹlẹ́gbọ̀n. Ẹ́ èmi tó yẹ kó máa bọ́. Ọ̀run làlá ló bá ti wà báyìí. Ìwọ táwọn torí ẹgbàá rẹ̀ tó lọ ń jọ̀sọ̀. Bí ìyàwó ẹ̀ béèrè kan tó ṣe fún ẹ tí ò bá fògùn sínú oúnjẹ. Ó fògùn sínú oúnjẹ. Ẹ nísìnyí tí o ti wá máa ṣì rí báyìí. Ìsídà kí n pàkọ́ nú yín àbí kí n pẹ̀yìn méjèèjì.
My dear, báwo ni ṣó wa? Mo ti débi látẹ̀ẹ̀kan, mo ti ring bell, mo ti gbálẹ̀kùn títí kò sẹ́ni tó dá mi lóhùn. Ṣé kò sí?
Èrè mi náà ti tẹ bẹ́ẹ̀ títí kò sẹ́ni tó dá mi lóhùn. Torí ẹ̀ mo ṣe lọ sí backyard bóyá tí ilẹ̀kùn yẹn tiẹ̀ máa wá ń ṣíṣí.
Ó lè ṣó pé kò sí nǹkan kan.
Ni wọ́n ń lọ.
What? Hey, back ambulance! Ibutima! Back ambulance! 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 Yeah, please, babe, babe! Oh my God, babe! Jọ, ambulance! Just wait! Bá mi pè wọ́n! Bá mi pè wọ́n! 911! 911! 911! Yeah.
Ashanti, kí ló ṣẹlẹ̀ sí vodka díẹ̀? Ṣé kò ń ṣe the regular one tá a máa mú yẹn náà ni? Ah, Ashanti ò sọ̀rọ̀ ni. Kí ló ṣẹlẹ̀ sí drink yìí? Ashanti, kí ló ṣẹlẹ̀ náà?
Ó mà ti ń gbọ̀n. Ó yà ẹ́ lẹ́nu pé mò ń sọ Yorùbá àbí? Ó ti rí ọmọ Liberia ọ̀tẹ̀. Kí ló fẹ́ ṣe? Ó fẹ́ mú bọ̀. Ó ò lè mú bọ̀n. Mo ti sọ ẹ́ di vegetable. Mo fi poison sínú ọtí tó ń mu. Ṣorí láti ẹsẹ̀ dé ọwọ́ ẹ̀ dé brain ẹ̀ ti wà useless. O ò lè ṣe nothing. Mo ti sọ ẹ́ di kòròfo. Sórí ìwọ àti gbogbo àwọn drug dealers pátápátá ni màá padà nù. Mo ti pa àwọn kan sẹ́yìn. You are on my tick list now. They're done and dusted. Ẹ̀yin drug dealers, ẹ̀yin wá pa àbúrò kankan ṣoṣo tí mo ní láyé mi, tí mo nífẹ̀ẹ́ jù. Èmi ṣe wàhálà kó wá sílùú yìí, mo ṣiṣẹ́ ṣiṣẹ́, ó wá dé tán. Ẹ̀yin drug dealers wá pa. Wá wí. Àwọn ọlọ́pàá wá sọ pé àwọn wá ṣe investigation o. Wọn ò rí àwọn èèyàn tó pa. Àtìgbà yẹn mo ti pinnu pé gbogbo ẹ̀yin drug dealers pátápátá ni màá pa. Ṣó ní gbogbo àwọn connect fún mi, Mexican, all those places. Màá lọ síbẹ̀ yẹn lẹ́yọ̀ kankan. Màá pa gbogbo wọn bí mo ṣe pa ẹ́, tí mo ṣe sọ ẹ́ di vegetable ni màá ṣe àwọn tó kù. Kò dẹ̀ sí nǹkan tí anybody lè ṣe sí. Yeah. Ti wà useless.
Ayé ń dorí kodò, a ò mọ̀.
Code 4660.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́.
I need a cleaner.
Àló ń pọ́n.
One garbage bag.
Ilé ayé ń burú sí ni, àló ń dára sí ni.
Same address.
Oríṣiríṣi
Olórí burúkú ni wọ́n gẹ́ òyì o. Ṣé o kú lórí burúkú máa ṣàǹfààní ni ẹ́? Ah, ẹni àìjírí, ẹni àìjí kò dẹ̀ ní bó ṣe wà yẹn. Olórí burúkú ààrẹ, ṣé o pé ìbọn ti bá ọmọ yẹn o? Ẹ bí ó máa kú, bí ó máa yè, mo tún lè ṣe hospital báyìí o, olórí burúkú yìí. Ṣé mo bẹ́ẹ̀ wo tí mo bá tún rí ẹni sàkání mi, èmi fúnra mi máa pa.
Ẹ fúnra, ajá fúnra ló fi jíjìn. Àgbà tí ó fúnra dàkíndà ní dání. Ọmọdé ẹ má ṣe sásùn para ó ó, torí pé òwe là ń pọ̀rọ̀ náà. Bó bá lọ ṣe kẹrẹ tó láronú,
Kékeré ló yẹ ká ti pẹ̀ka rókò. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ o. Bí kò lè pa ní, tó lè pa ní.
Take it easy o. Ó dàbọ̀.
Odò tó tójú ẹni kún, ó lè gbé ní lọ. Ó
Ó sọ pé wọ́n sọ pé táwọn bá nídìí wa, àwọn máa máa pè wá. Ah, Ọlọ́run máa tóbi lọ́ba o. Ní ọ̀rẹ́ mi tó jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ bóyá máa dá fún wọn ní gbogbo family yẹn ló wà ẹ́ kí irú nǹkan báyìí wá ṣẹlẹ̀ sí. Ah, ó ga o, ó ga o. Ṣé kò sọ kankan fún ẹ ni? Ṣé kò sọ kankan fún wọn ni? Kò sọ kankan fún ẹ? Ah, ó ga wo, jẹ́ káwa náà máa lọ sọ sí tù o, jẹ́ ká máa lọ, já máa lọ, já máa lọ, já máa lọ.
Ó máa já sí iná. Ẹ fura o, ẹ fura o. Nítorí pàjá òfúra ló fi jìn. So many things going around the world that could make you cry if you are not careful. So be careful, watch what you do. 'Cause life is a book and you read nothing. Some will appear like an angel, but all they wanna do is to drive you to a dirty gutter. Ojúlọ́lá kan fi ń ṣọ́rí, ìfúnra lóògùn àgbà. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká fúnra o. Ẹ fúnra o. Yé mo wí o, mo sọ tèmi o. Yé yé yé, ó já síná, ó já síná. Ẹ fúnra. Ọmọdé fúnra, àgbà ẹ fúnra. Nítorí ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí ó gba ìfúnra o. Ẹ fúnra, ẹ fúnra, ẹ fúnra, ẹ fúnra. Ó já síná. Ẹ fúnra, ẹ fúnra, ẹ fúnra. Ajá ò fúnra ló fi jìn.